Yé mi rọ̀ mo pa o. Gọ́ọ̀mẹ̀ntì wá ń ya fíìmù fún wa bó ṣe wù wọ́n, ẹ wá fi ń ṣe ojúmọ́ kan wèrè kan. Because tell me, nígbà táwọn kidnapper kidnap ọ̀gá sójà, odidi general, wọ́n kidnap wọn àtìyàwó ẹ̀, tẹ́mi tiẹ̀ expect pé káwọn sójà bombard the forest yẹn, kí wọ́n ba gbogbo bẹ̀ jẹ́, kán rescue man yìí. Man yìí wá kú tán. Nígbà tó tún wá kú tán, àwọn bandit wá deliver òkú ẹ̀ fún government. Like, are we okay? Katsina State government. So, ah, Ọlọ́run, mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ gan, gbogbo ẹ ti fẹ́ yí mi lórí gan. Like, ìgbà tí man yẹn wà nínú forest, òun àti ìyàwó ẹ̀, ẹ̀ rí rescue. Gbogbo fighter jet tí Nàìjíríà ní, ṣé Benin Republic náà lọ́ngbà yẹn ni, àbíbo náà lọ́ngbà yẹn, àbí Ivory Coast ni tẹ́ ẹ fi lọ jà, tẹ́ ẹ fi lọ da ogun ẹ̀rú tá a rí yín tẹ́ ẹ ń fly, ẹ lè lọ fi rescue man yìí, ẹ lè fi bombard the forest? Like, odidi general ó wá kú tán, ìgbà yẹn gangan lẹ tó wá rí àwọn bandit contact tán wá deliver òkú ẹ̀ fún yín. Like, make me understand what exactly is happening.
Ojú ò tìjọba.
Àwọn ọmọ Man yìí gan wá ń béèrè, ṣé ẹ mọ̀ pé ìyàwó man yìí gan ṣì wà ní ọ̀dọ̀ àwọn bandit o?
Ọ̀tẹ̀ ti fìyàwó ẹ̀ lẹ̀.
Àwọn ọmọ wọn wá ń béèrè lọ́wọ́ àwọn gọ́ọ̀mẹ̀ntì pé báwo ni ẹ ṣe ní nọ́mbà àwọn bandit tẹ́ ẹ fi contact ara yín, tó fi sọ ibi tẹ́ ẹ ti máa wá gba òkú bàbá àwọn, tẹ́ ẹ fi connect wọn, tẹ́ ẹ fi wá gba delivery òkú bàbá àwọn?
Pálapàla.
Ìyá wọn sì wà ń bẹ̀ o. So definitely bandit tó ráyè deliver òkú, wọ́n lè deliver ìyá. Like, ṣé ẹ mọ̀ọ́mọ̀ ni? Ẹ mọ̀ọ́mọ̀ pa man yìí ni? Gbogbo yín wá kẹ́sẹ̀ lẹ́sẹ̀ níwájú Ọlọ́run àti èèyàn. Mi ò tẹ̀ tí ì mọ̀ pé wọ́n deliver òkú. Èmi ti ní màá ṣe fídíò lónìí lórí àwọn wèrè tó kẹ́sẹ̀ lẹ́sẹ̀ tọ́ntọ́ntò yìí tẹ́ ń wò lókè. Wọ́n wá láwọn fẹ́ lọ ṣe condolence visit fún family man yìí lẹ́ni tẹ́ ẹ̀ rí rescue, ó wá kú tán, ẹ wá lẹ fẹ́ yẹ sí. Ọlọ́run ní yé yín sí gbogbo yín pátápátá. À ń ya fíìmù lórílẹ̀‐èdè o, à ń ṣe fíìmù o. Òun mo fi ń sọ fún yín lẹ́ẹ̀kan pé Nàìjíríà kan fún wa lórí ní ojúmọ́ kan wèrè kan, ẹ wá ń ya fíìmù fún wa lóríṣiríṣi. Because I don't understand, it is now glaring that even the government is as like government mọ̀ pa ogbó kínní. Eh? Government, automatically all of you are involved. Automatically all of you pátápátá, you are involved. Ah, mo mà pity àwọn ará Ògbómọ̀ṣọ́ o, mo mà pity àwọn ará Ẹ̀dá Oníyọ̀ o. I swear to God who made me.
Now, ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, bó ṣe rí lẹ ṣe gbọ́ yẹn o. Mo wá fẹ́ play fídíò àwọn sójà kẹgbọ́n kan táwọn Nàìjíríà sójà sọ. Gbogbo ìgbà máa ní Nàìjíríà ti tán, Nàìjíríà ti tán. Tó bá fàyè sílẹ̀, Nàìjíríà máa hàn ẹ́ lé mọ̀. Tó bá fàyè sílẹ̀, Nàìjíríà máa ṣe kí ló máa hàn ẹ́ lé mọ̀. Ẹ káàbọ̀ sí ọ̀sẹ̀ tuntun. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, gbogbo ẹ̀yin màmá, bàbá, ẹ̀yin ọmọ kọ́, ẹ̀yin tó jẹ́ wípé kẹ́ bá ti gba notification bẹ́ẹ̀ tún fẹ́ mọ next new update tó jáde, nítorí pé kí ni ẹ fẹ́ kí yà kó jẹ ìran yín. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Now, ẹ̀yin màmá mi ò, ẹ̀yin bàbá mi, ọ̀gá sójà tí wọ́n kidnap, ẹ jẹ́ ká jọ jókòó, ká jọ ro àròjinlẹ̀. Wọ́n kidnap ọ̀gá sójà. Bàbá Tinubu kò give order kí gbogbo Nàìjíríà sójà kó lọ wá jáde. Ta ló bíire kó dánwó ẹ̀wò nígbà bàbá Ọbásanjọ́? Ohun tó ń ṣẹlẹ̀ nísìn, ìjẹ́ wọ́n lè dánwó ẹ̀wò nígbà bàbá Ọbásanjọ́? Àwọn nǹkan ò ṣètò yìí tí bàbá Ọbásanjọ́ fi ní pé kí àwọn sójà lọ síbẹ̀ kó lọ jẹ ibẹ̀ yẹn run, eṣinṣin kò gbọ́dọ̀ escape níbẹ̀ yẹn. Within how many hours wọ́n ṣe bẹ́ẹ̀? Àwọn Boko Haram tí Gumi support àtàwọn ìjọba kankan tá a mọ̀, àtàwọn tá a mọ̀ tá a lè dárúkọ wọn, àtàwọn tá a lè dárúkọ bí Shettima, orúkọ yẹn ṣe dáadáa tiẹ̀. Wọ́n dẹ̀ rí fídíò bí wọ́n ṣe tọ́ṣọ̀ ọ̀gá sójà yẹn tí wọ́n yìnbọn fún màá yẹn lẹ́sẹ̀, bí wọ́n ṣe tọ́ṣọ̀ wọn àtìyàwó ẹ̀ nínú gbó, tó jẹ́ wípé ewé níyàwó ẹ̀ bá so mọ́ ojú ìbọn lẹ́sẹ̀. Ó wá kú tán, Boko Haram dẹ̀ ní guts Láti contact àwọn Nigerians pé kó wá gba òkú ẹ̀, àwọn fún wọn ní 24 hours kó wá lọ sí. Boko Haram dé lè bá wọn pack òkú ẹ̀ lẹ́yìn how many days tí màá yẹn lò ní custody díẹ̀ ẹ̀, custody àwọn Boko Haram, kí wọ́n tó pa máa yẹn dànù, kí wọ́n tó pa máa yẹn dànù. Máa wá kú, àwọn kidnapper lè get pósí kí wọ́n fi green aṣọ Nàìjíríà, hoodie Nàìjíríà, kí wọ́n fi cover pósí ẹ̀, kí wọ́n wá to ọ̀pọ̀lọpọ̀ ìbọn àti mọ́tò. Ibo làwọn mọ́tò yẹn wà nínú Nàìjíríà tí Boko Haram fi wá deliver òkú yẹn fún àwọn ẹbí àtijọba Nàìjíríà? Ìjọba náà dẹ̀ lè to mọ́tò pẹ̀lú àwọn ẹbí òkú kí wọ́n lọ pàdé wọn. Number one, ẹyẹ ẹyọ ọ̀sẹ̀ tuntun látún ti wọ̀ yìí o. Èwo nínú àwọn family ni wọ́n contact? Báwo ló ṣe fún wọn ní time tó máa wá gba òkú, tó dẹ̀ fi di wípé àwọn kidnapper lọ, wọ́n dẹ̀ lọ gbé òkú? Picture ẹlẹ́wò yẹn o, bí àwọn Boko Haram ṣe hand over òkú máì fún àwọn ẹbí ẹ̀, tí àwọn ẹbí dẹ̀ gba òkú. Wọ́n ti release ìyàwó náà. Ẹni yìí ò get information yẹn tán dáadáa. Wọ́n gbé fún wọn báyìí, wọ́n dẹ̀ hand over ìyàwó náà lé wọn lọ́wọ́. Wọ́n dẹ̀ tún ṣàdúrà, wọ́n jọ rẹ́rìn. The video is bad. Wọ́n jọ rẹ́rìn, wọ́n jọ ṣe báyìí síra wọn, wọ́n dẹ̀ nìkan máa gbóòkú ẹ̀ lọ. Àṣírí wo ni máa yẹn mọ̀ nípa Nàìjíríà? Because retired general ni. Àṣírí wo ló mọ̀ tí wọn ò fẹ́ kó tú tí wọ́n fi pa? Dájúdájú, ibi tẹ́mi lọ nìyẹn o. Àwọn kan wà nínú Nàìjíríà yẹn tí wọ́n ṣiṣẹ́ bí ìjọba, tí wọ́n ti mọ àṣírí gbogbo bí tí kinní ti ṣẹlẹ̀ wá, gbogbo tó dẹ̀ tún máa end up sí, tí wọ́n dẹ̀ fẹ́ silent wọ̀ kọ́ má bàa jẹ́wọ́, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ikú máa yìí, nǹkan burúkú ni nínú Nàìjíríà. Is a big slap fún gbogbo Nàìjíríà sójà. Wọ́n dẹ̀ gbé òkú ẹ̀ wá, wọ́n dẹ̀ gba òkú máì lọ́wọ́ wọn, wọ́n dẹ̀ jọ sálámọ̀ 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 síra wọn. Àwọn tó dẹ̀ wá lọ gbòkú dẹ̀ lọ, àwọn Boko Haram náà dẹ̀ lọ. A dẹ̀ gbọ́ pé lílọ tí wọ́n lọ yẹn o, láfítà tí wọ́n ti rìnrìn bíyá 500 miles o àbí 200 miles o, àwọn Nàìjíríà sọjà dáná ogun fún wọn pàpàpà. Wọ́n rán àwọn náà níṣẹ́ wípé tó o, general nídìí àwọn ọmọọṣẹ́ o, ó nídìí àwọn bodyguard lọ́hùn o, ẹ̀yin náà ẹ tẹ̀lé, ẹ kú mọ̀ bọ́ọ̀yì, ẹ mọ̀ bọ́ọ̀yì, ẹ mọṣẹ́ sójà á ṣe, ẹ tẹ̀lé kẹjọ lọ́ọ́ máa ṣiṣẹ́ lọ́hùn. Àgbọ́pẹ́ ní ti ṣẹlẹ̀. Kí ló ń ṣẹlẹ̀ Nàìjíríà? Kí eléyìí jẹ́ awareness fún mẹ̀kúnnù. Ẹ lọ ṣoògùn, ẹ lọ bu ẹ̀jẹ̀ Jésù. Mi ò ní advice èèyàn kó lọ bomi àlùwàlà, because àwọn people, àlùwàlà ló ń gbé, Kùránì ló ń gbé, àgé àlùwàlà ló ń gbé. Ẹ lọ bu ẹ̀jẹ̀ Jésù Nàìjíríà, ẹ lọ dira, ẹ lọ ṣoògùn. Tẹ bá rántí ní 2021, ọba Adéyẹmọ ò ní language méjì. Ẹ lọ dira. Tí bá parọ́, ẹ bá mi kọ sí comment section, ẹ bá mi like ètò yìí. Májàsọ́lá ò ní language méjì tó máa ń lò. Ẹ lọ dira. Ọláyọmí Kóìkì náà tún pariwo k'everybody lọ dira, k'everybody lọ jẹ̀fọ́. Àsìkò tá à ń sọ fúnra wa wípé ẹ lọ dira, tá a dáhùn, Boko Haram ó dira, ó dira Quran, ó dira ògùn, ó dira ìbọn. Boko Haram ti dira gbogbo ẹ̀, kidnapper dira gbogbo ẹ̀, kò wá sí nǹkan kan lẹ́wọ̀ báyìí. Lẹ́yìn àánú Ọlọ́run nìkan ló kù fún wa nílẹ̀ Yorùbá. Àánú Ọlọ́run nìkan ló kù. Àwọn ará bímọ pógún wà nílẹ̀ Yorùbá, wọ́n wọnú àwọn bàbá wa, Èyí tó máa bògùn jẹ́ mọ́ lára wọn ba ògùn jẹ́. Èyí tó máa gba confam lọ́wọ́ ẹ̀, wọ́n gbà, wọ́n kó lọ fáwọn ọmọọṣẹ́ wọn tó wà lógbó tó ń ṣiṣẹ́ ibi. Ẹ wo ibi tá a dé lọ́jọ́ tòní. Àwọn Nigerian Army, wọn ò lè jà fún báyìí. Ẹ wá gbọ́ ohun tí wọ́n sọ. Ẹ bá mi ṣí ètò yìí. Ẹ ọ̀sẹ̀ ayọ̀ lọ́sẹ̀ yìí máa jẹ́ fún wa. Ọwọ́ fi wá gbá game. Àwọn Nigerian military, àwọn family, ìjọba Nàìjíríà dẹ̀ tún lè post picture báwo ṣe lọ gba òkú general. Wọ́n lè post picture bó ṣe lọ gba òkú general. Ó yá, ẹ já gbọ́.
Any criminals. I am not afraid of their sponsors. They will come, we will deal with them. Enough is enough. I am with you. We are with you. The army, the police, DSS, civil defense, our vigilante, and of course, the local hunters. This is our land. This is our state. We cannot leave it for any criminals. The first line of defense is yourself. Please, let us wake up to this challenge. Give us credible information. Give us timely information. Don't harbor criminals. Don't hide them. Don't romance them. Don't provide them with logistics. With this, we will rid them out of our land. They will come in their numbers, but they will go in their zeros. I have said it. I might not be talking. I have signed with my people to provide that security of life and livelihoods. We will continue to fight them. We are not lazy. We are known to be hardworking people. We don't beg. We have our land, very fertile land. We have everything. But they want to push us away. We will not allow that. We are not going to play politics with the lives of our people. Nothing, no amount of resources is too much to save a soul. I am ready to do that. I am with you. I will continue to work with you. I sincerely sympathize and condole the families of those that lost their life yesterday. We pray to God Almighty to forgive them their sins. We pray to God Almighty to grant them Al-Jannatul Firdaus. They have paid the supreme price for us to live.
Oh.
And by the special grace of God, we will not forget them.
Oh.
Please, I we are with you. Please, I am begging you, the youth, this is our land. This is our heritage. This is where we were born, and we will not leave it for anybody. Please don't collaborate with them. Give us information. Give us timely information. They are stranger. They are stranger. And of course, no matter how weak we are, you cannot come into our land and defeat us. So Alhamdulillah, Batijo is gone and is gone forever. So we will continue to hunt them. As I am talking to you, we are still hunting them. We have picked most of them between yesterday and now. And as I'm talking to you now, we have just picked two of them also. And in Kogi State, let me tell you, I don't know of tomorrow. We don't have station for criminals. We don't have department of arrest. When we get you, we treat you the way it should be. On that note, Kogi State will continue to stand strong. We will continue to defend our people. And by the grace of God Almighty, we will continue to defeat those who seek to undermine our peace. Thank you and God bless you.
Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ẹni tó bá ti lọ gọra ẹ̀, irú wàásù tó máa ṣe lẹ́yìn ẹ̀ tó bá lọ, òun lẹ gbọ́ yìí. Ẹ gbọ́ wàásù tọ́gá sọ́jà ṣe. Ó láwọn tó kú ti ṣe sacrifice fáwa tá a kù ká lè jẹ. Ẹ má fi.
Fi ẹ̀mí yín ṣe sacrifice o fún ìjọba Nàìjíríà láti yè. Àwọn tó dé irú ní kéru kó tọ̀. Ọmọ Nàìjíríà, ẹ lọ wake up finally, ẹ lọ wake up finally. Ẹ rí nísìn, àwọn tó máa ń sọ wípé àwọn kátó láti ṣẹ́ ogun Nàìjíríà, gbogbo wa la listen sí speech tí ọ̀gá sójà yìí give. Ẹgbẹ́ ohun tó sọ, ó lóun call on DSS, òun call on hunter, òun call on Àmọ̀tẹ́kùn, òun call on police. That is to say, ogun tó wà lẹ̀ ti lágbára ju téèyàn kan ṣoṣo máa fèsì lọ. Ó ti di ogun àjọjà gbogbo wa, kí everybody dìde ní gbogbo ibi tó bá wà. Ẹ̀yin tẹ́ bá ní àkàràbá, ẹ gbé jáde. Fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ bá wo fídíò Olúwo tí mo ṣe, ẹ lọ wò ó. Ọba Olúwo fi ẹnu ara ẹ̀ báyìí, ẹnu tó fi ń kọ ìṣẹ̀ṣe, tó fi ń yẹ̀yẹ́ wọn, tó fi ń sọ oríṣiríṣi sáwọn oníṣẹ̀ṣe, ọba Olúwo fi ẹnu ẹ̀ pariwo nísìn wípé èèyàn tó bá lóògùn kó gbé síta, èèyàn tó bá lágbára àwọn baba ńlá wa tí ó bá gbé síta, ó ní kàdé. Lẹ́ni tó bá ní kò sí nǹkan tó jẹ́ oògùn, kò sí nǹkan tó jẹ́ àwọn agbára àwọn bàbá kan, ó nígbà tó ti kú ni wọ́n ti kó gbogbo nǹkan wọn lọ. Ó ní gbogbo àwọn tó ń ṣẹbọ, tó ń ṣe ètùtù nísìn, ó ní ìranù ni wọ́n ń ṣe. Ọba Olúwo ṣe sọ nìyẹn o. Ọba Olúwo ní ìranù ni wọ́n ń ṣe. Ó nítorí gbà táwọn bàbá yẹn ti kú báyìí ni wọ́n ti kó gbogbo nǹkan tán láwọn fi ń ṣe agbára nígbà tí ojú dúdú. Ah, ó mo sì máa wá ṣe kọ́lí ìṣòfò Olúwo, má lọ bá ṣa gbogbo videos yẹn wá. Ó ní nígbà tí ojú dúdú ni wọ́n ní wọ́n lágbára. Ó nígbà tó dẹ̀ ti kú, wọ́n ti kó gbogbo agbára wọn lọ. Ó ní Allah nìkan ló kù sí, Kúránì nìkan lọ̀pá ìṣẹ́gun. Ẹ má wàá jẹ́ kó yà yín lẹ́nu. Ẹ̀yin tẹ́ ẹ bá tí wo program yẹn, ẹ lọ wò lórí YouTube mi, ó wà bẹ́ẹ̀. Ọba Olúwo ti dẹni tó ń fẹnu ara ẹ̀ pariwo sí wípé ẹ̀yin tẹ́ bá lágbára àwọn bàbá wa, àwọn bàbá tó lọ ti kú, wọ́n ti lọ, wípé kó gbé síta ń sìn. Tí wọ́n bá gbé síta, ìkà ló fẹ́ ṣe fún wa. Ibi tẹ́ bá ti mọ̀ wípé kíní ti kọjá ojú tí ẹ̀yin kan fi ń wò ó, ojú tí ẹ̀yin kan fi ń wò ó, ó ti kọjá bẹ́ẹ̀. Gbogbo orílẹ̀-èdè kákàkiri ni wọ́n ń sọ ọ̀rọ̀ Nàìjíríà wípé wọn ò rí country tí irú ogun báyìí ti jà wọ́n rí. Wọn ò rí country tí Boko Haram ti fi ayé wọn tó ti fi dára burúkú tó tó ìrí, tí wọn ò ní rí solution ṣe sí. That is why tó fi jẹ́ wípé àwọn ìjọba wa náà wá lo avenue yẹn. Ẹ bá mi share ètò yìí, ẹ̀ ní dààmú. Ẹ jẹ́ àṣírà wa níyè, ká bára wa sọ tójú tọrọ. That is why tí àwọn ìjọba wa náà fi wá lo avenue yẹn láti lè lọ́ọ́ máa fi yáwó kiri orílẹ̀-èdè káàkiri pé àwọn nídìí owó fún security, tí gbogbo orílẹ̀-èdè dẹ̀ rí wípé kò sí ìlú tí Boko Haram ti yọwọ́ lẹ́nu tó tó yìí. Dájúdájú, Nàìjíríà nídìí ìrànlọ́wọ́ fún security. That is why tí gbogbo orílẹ̀-èdè fi ń yá Nàìjíríà lówó. That is why tó fi jẹ́ pé kò sí country tí Nàìjíríà bá wọ̀ báyìí rí pàwọ̀ wá yáwó, first thing tó máa ń tender síwájú wọn páwọn fẹ́ fowó ṣe ni wípé àwọn fẹ́ fi provide security. Bó dẹ̀ ṣe wáyé, kò sí orílẹ̀-èdè náà tí wọ́n bẹ lọ́wọ́ pé bí wọ́n ṣe ń pa àwọn ọmọ kéékèèké, especially àwọn ọmọ kéékèèké tí wọ́n rí tí wọ́n pa online yẹn ní Nàìjíríà, kò sí orílẹ̀-èdè tí inú wọn dùn sí. Èmi àti yíta wàá lu òyìnbó àmọ̀ bẹ́ẹ̀ pé kò sí orílẹ̀-èdè aláwọ̀ funfun náà tó nífẹ̀ẹ́ sí bí wọ́n ṣe ń pa àwọn ọmọ kéékèèké. Tó bá jẹ́ àwọn àgbàlagbà ni wọ́n lè má kí ẹ̀ lọ títí, but ọmọ kékeré, àwọn ọmọ kéékèèké, wọn ò fi báyọ̀ ṣeré nílùú aláwọ̀ funfun. Ó pẹ̀lú nǹkan tí àwọn Nigerian government tí àwọn náà fi lu opportunity yẹn láti lọ́ọ́ máa fi ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ Nàìjíríà máa fi lọ yá owó pé àwọn fẹ́ lò fún security ni. Ohun tó wà Nàìjíríà sí, ó ti kọjá nǹkan tí èmi àti yín lérò. Kódà èmi kò tiẹ̀ mọ̀ pé ó máa lé tó tó ìkí ìsòótọ́ fún yín. Tí ó bá ṣègbà tọ́lọ́run fi hàn ní mo wá fi wọ́n pé ẹ́ ṣé pé preamble la ṣì rí, Késekése ṣì ń bọ̀, késekése bàbá kàsàkàsà ó ṣì ń bọ̀ lọ́rọ̀. Ó wá ti di ohun táwọn tó ń sọ wípé kò ságbára kankan bì kan tí wọ́n ti ń sọ̀rọ̀. There is another video bíbá yìí lọ́wọ́ mi. Àwọn tí wọ́n jẹ́ àwọn olórí Arewa, wọ́n ṣe press conference tí wọ́n sọ̀rọ̀ nípa Gumi wípé ibi tí Gumi wá bá dé yìí, ó ti di nǹkan tó ti jẹ́ kí ẹ̀sìn Islam kó di èèwọ̀. Àwọn mùsùlùmí ló sọ bí, àwọn Haúsá ni, ò kí ṣe àwọn Yorùbá o. Tó bá jẹ́ mi mo sọ wípé ẹ̀sìn Islam ti di èèwọ̀ sí, àwọn Muslim máa máa sunkún kiri ní comment section mi. Àwọn Haúsá, àwọn tó gbé Kùránì dání dáadáa, wọ́n níbi tí Gumi bá dé pẹ̀lú bó ṣe support àwọn tí wọ́n fi orúkọ Allah tí àwọn ní believe bẹ́ẹ̀ pé is a creator, is a protect kìíní kan, is a kìíní kan kìíní kan, tí ó dèjẹ́ pé orúkọ ẹ̀ ni wọ́n fi pa àwọn innocent people yìí, tí Gumi dẹ̀ support wọ́n wípé dájúdájú ẹ̀sìn Islam ti di forbid, wípé ibi tí Gumi bá dé sí yìí, ó ti kọjá nǹkan táwọn expect. Ibẹ̀ lẹ́yìn kó wá sì ti máa jòkó wípé Nàìjíríà máa da òkè. Ibẹ̀ ni ẹ jòkó sí. BB Clear, ṣẹ́rí BB Clear tẹ́ ẹ̀ wò lọ́wọ́ mi? Ẹ̀yin mummy mi kan wà, ẹ pupa natural, but spot dúdú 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 ó ti disfigure face yìí, ó ti design ẹ̀. Ohun tẹ́ nídà àti lò lélẹ̀, ẹ jẹ́ iye ọkọ tó gbérù ẹ̀kẹ́ rí. Ẹ̀yin mummy mi tó jẹ́ wípé èèyàn dúdú ni yín, tẹ́ ẹ̀ dán bí kóró oṣì, ṣùgbọ́n tí black spot tó ti bà face yín jẹ́, ẹ wọ̀, ẹ mọ̀ wulẹ̀ dára yín láàmú. Ohun tẹ́ nídìí fún gbogbo dúdú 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 tó so mọ́ yín lójú yẹn, nǹkan tẹ́ nídìí lélẹ̀. Ẹ̀yin mummy mi àti daddy mi, kò dúdú kò pupa, it's for both mommy and daddy o, both for mommy and daddy. Either o pupa o àbò dúdú o, spot ló wà lójú yín tẹ́ fẹ́ treat, skin yín tẹ́ yín lọ́rùn bó ṣe wà. The only thing ni pé kí gbogbo black spot yẹn kó lọ, kí face yín yẹn kẹ̀dẹ̀rẹ̀ kó jọ̀lọ̀ ẹ́, kó jọ̀lọ̀ dáadáa, kí colour yín yẹn kó wá ṣe kí ni, kó wá bright, kó máa ṣe kí ni, kó máa glow. Ohun tẹ́ nílò lélẹ̀, ẹ má dààmú jìnnà, kó gára o, owó ẹ̀ ò pọ̀ o. Ẹ jẹ́ yẹ wá kẹrin àkúpọ̀ bóyá òtútù tún padà dé ni. Ohun tó ń gbẹ́nu ẹ̀rẹ̀ BB Clear, BB Clear, ẹ lọ ṣèwádìí ẹ̀, confirm lélẹ̀. Apá àti òṣì, gbogbo dark spot ojú yíyẹ, gbogbo ẹ̀ lẹ́ máa wá tí ẹ̀ tún gbúrú ẹ̀ mọ̀. Gbogbo dark spot tó kún gbogbo face yíyẹ, ihun tẹ́ nídà àti lò lélẹ̀. Cream yín bá yín lẹ́jẹ̀ mu, face yín jáde síta, ṣùgbọ́n dúdú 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 dúdú, àbí kójú yín wá sè kó sè gbogbo bíbá yìí kó wá sè. Ohun tẹ́ nílò lélẹ̀, kò gara jù. Ọkùnrin lò, obìnrin lò. Àwọn mummy mi, ẹ máa rí gbogbo bíbá yìí wọn, ó máa wá pọ́n yàtọ̀ bí ìgbà tí wọ́n fún wọn ní fọ́tí. Ẹ wá fún eléyìí. Iṣẹ́ tó ń ṣe ni wípé kí skin yìí yẹ kó ripe, gbogbo àwọn nǹkan tí ò yẹ kó wà ní skin yìí, ní face yìí, face ni o, kì í ṣe lára o. Tẹ bá fẹ́ títí body, ó wà, gbogbo ní ṣe nìyẹn. Gbogbo nǹkan tí ò yẹ kó sí ní face yìí tó lọ wà bẹ́ẹ̀, eléyìí bàbá yín yọ̀ dànù, ẹ̀ tún gbúrú ẹ̀ mọ̀. Òun ní BB Clear, BB Clear, confirm lélẹ̀. Mi ní rojọ́ púpọ̀ lórí ẹ̀. Ẹ bí o dẹ̀ ń ṣe kò gbà ń tèmi. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní Amẹ́ríkà, because mo rí comment àwọn kan, but kò sí bí mo ṣe fẹ́ reach out sí yín, ẹ pé phone number mi tẹ́ bá wò lójú screen. Canada ni mo wà. Ẹ̀yin tẹ́ dẹ̀ wà l'Amẹ́ríkà, gbogbo nǹkan tẹ́ bá rà, ẹ̀ ní sanwó shipping, ẹ̀ ní sanwó shipping. Ẹ̀yin tí UK, ẹ máa sanwó shipping. Ẹ̀yin tí UK kẹ̀dẹ̀ nìyí, èmi ò kí ń parọ́ fún yàn, but mo fẹ́ confirm lọ́dọ̀ àwọn ẹlòmíràn, because àtìgbàtà tí send ọjà sí UK, kò sólógun máa sanwó, kò sí yẹn bẹ́ẹ̀. But unfortunately, èèyàn kan dédé pè mí wípé wọ́n send note sáwọn wípé káwọn sọ bóyá £10, bóyá £20, mi ìfẹ́ rántí mọ́. So gbogbo lẹ́yìn yẹn, mo dẹ̀ ti send ọjà sí UK tó tún ti gbà á, tí kò sí nǹkan tó jẹ́ wá sanwó wá sanwó. Ó ṣèṣe mo ti send ọjà sí UK sí more than 2 years. Gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn kẹ̀dẹ̀ nìyí, mi ò tí ì gba complain ju ẹyọ kan lọ. Yeah, yes, I think it's one. Torí mi ò mọ ọ̀rọ̀ pa tó lù ẹ bá lọ parọ́, tó bá lọ já, ah, ọlọ́mọ fi wá ṣẹ́ẹ̀sì. Àwọn kọ́kọ́ wà ó tìyàn lójújò lè lọ.
Nǹkan máa ní ẹ mọ́ ní onírọ́bà ni jàjàjàjàjàjà wàhálà ó tìyàn lójú jolè lọ. Bó bá ti lọ jalè, wọ́n á ní bí ebi ló pẹ́ lójú jalè. Àwọn èèyàn ti mọ̀ ọ́ sí pé ogun Nàìjíríà, ẹni bá lọ jalè tó bá jára rẹ̀ já o, wọ́n á lébi ló sùn sí ẹ́. Ṣe mọ̀ pé èèyàn sì ṣe gbọ́ ju káwọn sọ pé ah, onírọ́ ni o, ah, oníjìbìtì ni, ah, yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́. Ọlọ́run ní jẹ́ rírú ẹ̀, àtolè àti irọ́, Ọlọ́run ní bá mi dì sẹ́rù ayé mi. So ẹ̀yin ti UK, mi ò tí mọ bó ṣe ń lọ, but mo máa send ọjà sí UK náà dáadáa. Over 2 years tí mo ti send ọjà, mi ò lè ṣe in a week kí n má send ọjà sí UK. Mi ò lè ṣe. Mo láwọn màmá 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 tó yẹ pé wọ́n á wo program. Gbogbo ẹ̀yin màmá mi tẹ wá UK, tẹ ti rajà rí lọ́wọ́ mi tí wọ́n dẹ̀ gbowó mi lọ́wọ́ yín, tí wọ́n ní kẹ́ sanwó kankan, tẹ bá wo program, ẹ bá mi kọ sí comment section pé yes, ẹ̀yin náà rajà, ẹ̀ dẹ̀ sanwó. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ sí comment section so that àwọn tí wọ́n bá rí wọ́n lè mọ̀ wípé mi ò parọ́. Ẹ wá bá mi share show yìí kó lè dọ́dọ̀ gbogbo àwọn mummy mi. So gbogbo ẹ̀yin mummy mi tẹ́ bá nídìí cream yìí, ó wà pàgọ́ gidi. Èè bàwá gbogbo kàtá tún ti bẹ̀rẹ̀, òtútù tún ti dé. So ó wà available, ẹ pè mí o, mi nílé rojọ́ púpọ̀, ibú mi ti dín pa. Ẹ̀yin tẹ́ bá nídìí fashion fair, ó wà. Ẹ̀yin tẹ́ bá nídìí do white, ó fún wa. Ẹ̀yin tẹ́ bá fẹ́ fair white, ó wà. Gbogbo cream ni mo ní bíbá yìí, àti tube àti gbogbo ẹ̀. Tẹ́ bá nídìí nitrotone tube, ó wà. Tẹ́ bá nídìí janet tube, ó wà. Tẹ́ bá nídìí visible tube, visible tube yẹn mo ti lò rí. That cream is very very good. Ẹ lè fi mix cream yìí, ara yín máa smooth, ó máa smooth dáadáa ní. Any cream, even kó jẹ́ lotion lẹ́ ń lò, ẹ lè fi mix ẹ̀. I have some tube here tó yẹ pé before àbí ti lò rí and they are very good. That is why tí mo tún ṣì lè ṣe order wọn. So ẹ̀yin tẹ́ bá need àwọn tube, tube wà lóríṣiríṣi. Ẹ̀yin tẹ́ bá need àwọn set of cream tó máa pe skin yín jáde, gbogbo ẹ̀yin mummy tẹ́ ti dàgbà tí skin yóò wá fresh mọ́, àwọn nǹkan tẹ́ máa lò láti fi fresh skin yín, ó wà available. Àtẹ̀yin daddy náà, gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn cream tó dáa, ẹ kàn sí mi. Ẹ má lọ ra fake o. Oh. Ẹ má lọ ra fake o, ẹ má lọ ra fake o. Mo ti rí tó ti introduce customer sí mi rí, tí customer yẹn débi báyìí tó léyàn ló ní pé kó o wá ra cream lọ́dọ̀ mi, ó dẹ̀ pé ẹni yẹn lórí aago fún mi bí àtẹni yẹn sọ̀rọ̀, ó láwọn ibi tóun ti lọ ra cream, ó ní fake lọ́tà bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tó ti wá expire. Nígbà yẹn bó ṣe lọ́ọ́ máa kójọ sórí igbá rẹpẹtẹ. So ẹ wá ra cream lọ́dọ̀ mi. Mi ò ní ta expiry cream fún yín, mi ò dẹ̀ ní ta fake cream fún yín. Máa fún yín ní cream tó wà pa tẹ máa like dáadáa. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn nǹkan àdúrà ni, oṣù yìí tí ń lọ, ọdún yìí tí ń lọ, ẹ̀yin náà wá ṣe kí ni, wá tọ́jú ara yín. Àwọn nǹkan àdúrà tẹ́ lè lò láti fi dáàbò bo ara yín, láti lè fi jẹ́ kọ́nà yín ṣí, kọ́nà yín là. Ọjọ́ máa dúró dẹnìkan, ogun àtẹ̀yìnjà ò dẹ̀ ní jẹ́nikẹ́ni nù wá. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan àdúrà, àwọn nǹkan èlò iṣẹ́, ó wà available. Mo polówó ní last week wípé ó ní perf kan tí mo ṣe lọ́wọ́. Tí bá ti ṣe tán, gbogbo àwọn tó ti ra spiritual tips lọ́wọ́ mi rí ni mo fẹ́ fi bless, because iṣẹ́ ìbùkún ni. Mo ti rí a lot of people tó ti message mi, àwọn fẹ́, àwọn fẹ́, àwọn fẹ́. So mo wá fàsìkò sọ fún yín pé mi ò tí ì ta iṣẹ́ yẹn. Ó dìgbà tó lọ́wọ́ bá sọ pé ó yá, bẹ̀rẹ̀ sí ní ìta, because mo fẹ́ kí gbogbo àwọn tó bá lo perf yẹn kí wọ́n tún rí ìyanu yàtọ̀ sí dàtẹ̀yìnwá. So ẹ̀yin tẹ́ bá nìdí ẹ̀, ẹ reach out sí mi sílẹ̀. Ọ̀ tó bá ti tásìkò yẹn, reach out sí mi. Mo dẹ̀ nígbàgbọ́ nínú Ọlọ́run wípé ẹ rí àánú gbà, ìbùkún àwọn ọ̀rọ̀ ayé yìí sí ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. Tí iṣẹ́ yẹn bá pa, kì í ṣe lọ́fíńdà tó tóbi o, just small small lọ́fíńdà báyìí báyìí ni, kò tóbi rẹpẹtẹ. So ó bọ̀ lọ́dọ̀, mo ń ṣiṣẹ́ lọ́wọ́. So bó ṣe jẹ́ nìyẹn. So èwo ló tún kù? Ẹ̀yin tẹ́ bá nídìí máa ń bá wa fẹ́ tán. Ẹ̀yin tẹ́ bá wa diabetes, mo nígbàgbọ́ pé lágbára Ọlọ́run, àwọn ọjà wa máa tún dé lọ́sẹ̀ yìí. So ẹ̀yin tẹ́ nídìí owó diabetes, ẹ̀yin tẹ́ sanwó diabetes fún mi, especially daddy mi kan ní UK, going to 3 weeks báyìí tó ti sanwó diabetes àti cream, but wọ́n ní àwọn fẹ́ kí báwọn gbé papọ̀. Kò dẹ̀ reach out sí wọn all the time pé kò ì dé ní o, ibi ò jáyọ̀ lólè o. So tó bá ṣe é dé báyìí, ẹ̀yin tẹ́ ti sanwó sílẹ̀ ní máa kọ́kọ́ pack ọjà yìí tí máa kọ́kọ́ send. So ìbáyìí wáyé ìtọ́ bá wá kú, ìbáwá tó ta, ìbáwá tó ta wò ó, wá tún ní sùúrù dìgbà tí ìgbì bá máa dé ni. So tó bá ti dé, bàbá yìí send ọjà yìí. Edit tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Ẹ má gbàgbé láti bá mi like, kẹ́ bá mi subscribe sí YouTube channel mi. Ojú òní tiwa mi ní wá yín tí ẹ dẹ̀ má gbàgbé láti bá mi like ètò mi. Ẹ ṣeun gan, ó dàbọ̀.